Òun ni kí bàbá bá wa sọ̀rọ̀ ká gbọ́. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ wá ni. Àtọ́rí àtọ̀rọ̀ fún ìgbádùn gbogbo wa ni.
Ẹ ṣeun púpọ̀. Kábíyèsí, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ká má bàa gbàkókò wọn, àwa tá a bá lè jókòó, ẹ jẹ́ ká jókòó. But ohun tó ṣe pàtàkì ó ní project Ògbómọ̀ṣọ́ Cradle Festival ìtọ́ máa jẹ́ ipò àti ipa tí ẹnìkọ̀ọ̀kan wa máa kó nínú rẹ̀. Ẹ jẹ́ ká jókòó. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká jókòó. Let's be seated. Ẹ jẹ́ ká jókòó. Èyí tí ẹ ṣe kábíyèsí o.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ yẹn, ṣe ń gbọ́ mi? Ẹ jókòó, ṣé kò sábà.
Tó ní bàbá ẹbí mọ́ tó pọ̀. Àwọn ọmọ yín pọ̀.
Ẹni tí ò bá ṣàgbà fún ẹ, jẹ́ kí àwọn tó wà lẹ́yìn tí wọ́n jókòó. Ẹ jẹ́ kí wọ́n
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ráyè jókòó, ẹ ra jáde sí báyìí.
Ẹ̀yin tí ò ráyè jókòó, ẹ jáde sí.
Ẹ jáde sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká cooperate.
Àwọn ọ̀dọ́ la rò pé wọ́n máa wá o. Àwọn ọ̀dọ́ la rò pé wọ́n máa wá. Oríṣiríṣi ni a gbọ́ nítorí àwọn eléyìí tí ìdí táwọn kan fi wá. Wọ́n ní ẹ gbọ́ pé a fẹ́ ṣe competition lébi. Pé owó kan wà tí wọ́n fẹ́. Kò sí owó kankan o. Kò sí owó kankan. So àwọn tó yẹ pé nítorí owó ni wọ́n ṣe wá, wọ́n lè máa lọ ní ìsìn nítorí àpín owó kankan. Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ jẹ́ n sọ fún yín pé ẹ jẹ́ n sọ fún yín, ẹ̀yin tí sọ yẹ pé gbogbo yín sọ pé ọ̀dọ́ ni yín, ẹ̀yin ni future ìlú wa. Ẹ agree pẹ̀lú mi? You are the future of Ògbómọ̀ṣọ́. Bí ìlú wa bá ṣe rí lẹ́yìn ọ̀la, ọwọ́ wa ló wà.
Bẹ́ẹ̀ni, ayọ̀ là ń lọ.
Ibi ayọ̀ ayọ̀ àdá.
Bẹ́ẹ̀ni sàmí o.
Bí ìlú wa bá ṣe rí, ó wà lọ́wọ́ yín. Ìdàgbàsókè ìlú yìí, ọwọ́ yín náà ló wà. Tọ́ba ní a fẹ́ ṣe ìdàgbàsókè, tẹ́ bá sọ pé ó tì, kí la fẹ́ ṣe? You understand? So ìdàgbàsókè ìlú wa, ọwọ́ yín ló wà. Nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe, tẹ́mi fẹ́ ṣe as Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ is I want development Ògbómọ̀ṣọ́. Nǹkan tó jẹ èmi lógún, nǹkan tó jẹ èmi lógún nìyẹn o. Gbogbo ariwo tí à ń gbọ́, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ariwo. Ariwo ọjà ni.
Ni mi ò dẹ̀ ní sí, mi ò ní sí yín ní ọ̀nà. Mo dẹ̀ ti sọ fún yín pé èmi ò ń ṣe politician. You understand? Èmi ò ń ṣe politician. Nǹkan tí n bá sọ, òun ni mo máa ṣe. Nǹkan tí n bá ní ṣe, mi ò ní sọ. Nítorí èmi ò wá ìbò again. Wọ́n ti dìbò fún mi lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan yẹn náà ni. A padà wá fún bòbò. Lẹ́ẹ̀kan tí mo sọ yẹn, ìdí tí a fi fẹ́ bá yín sọ̀rọ̀ òun ni wípé a fẹ́ ṣe carnival ní December. Òun la ti fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Nítorí carnival tá a fẹ́ ṣe yìí, ó máa kó gbogbo local government márààrún, ó máa kó wa pọ̀. Ìdí tá a jẹ́ fífẹ́ ṣe é, òun ni pé ìgbà tí mo fẹ́ jọba, Ọlọ́run sọ fún mi wípé a ní láti máa ṣe program tó máa kó àwọn ọmọ ìlú tí wọ́n wà nílùú wa àtàwọn tó wà lẹ́yìn odi. Nǹkan kan tá láti máa ṣe ni wípé a ní láti máa kó wa pọ̀. Tá a bá ń kó wa pọ̀, òun ni a máa fi ní ìdàgbàsókè tí à ń wá. Nítorí àwa tá a wà nílùú yìí already, a ti wà nílùú yìí, owó tó wà lọ́wọ́ wa ó ti wà. Bọ̀ ní owó sì máa pọ̀ sí lọ́wọ́ wa, òun ni wípé Ọlọ́run ọba ó ti bùkún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Èmi dẹ̀ máa ń sọ wípé nǹkan kan ló affect wa l'Ógbómọ̀ṣọ́. Orúkọ ọba wa, òun ló affect wa. Ẹni kí lórúkọ ọba wa? Ṣọ̀ún. So a rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣọ̀ún ni, wọn ò ṣe lé. Wọ́n ń ṣọ̀ún, wọn ò ṣe lé. Nítorí kò síbi tó máa dé, tẹ máa dé ní gbogbo àgbáyé yìí tí ẹ̀yin rí ọmọ Ògbómọ̀ṣọ́.
Tó bá tiẹ̀ débẹ̀, tó bá rí kò bẹ́ẹ̀ ni.
Tẹ bá rí ní òkè ọya, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ tó yẹ pé wọ́n ń ṣe dáadáa, wọ́n pọ̀ ńbẹ̀. Tó yẹ pé tẹ bá rí nǹkan tí Ọlọ́run ti bùkún wọn, tí wọ́n dẹ̀ wálé. Tó yẹ pé ìlú onílùú òun ni wọ́n ń ṣe. So nǹkan tá à ń sọ ní ìsìn ni pé ẹ ti ṣọ̀hún tó, ẹ wá ṣe lé. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Wípé mo mọ̀ pé orúkọ ló ń rò wọ́n. A kò lè change orúkọ wa Ṣọ̀ún ni, nítorí ó dàbí pé yẹn ló affect wọn. Wọ́n ń ṣọ̀hún, wọn ò wá ṣe lé. So reason tá a fẹ́ ṣe carnival yìí, òun ni pé kí àwọn tí wọ́n wà tí wọ́n ò sí l'Ógbómọ̀ṣọ́, kí wọ́n kó owó iṣẹ́ ọrọ̀ ajé, gbogbo nǹkan tó ti ṣe, kí wọ́n máa kó wá at least once a year. So tá a bá bẹ̀rẹ̀ ní December yìí, a fẹ́ kí wọ́n mọ̀ pé ìlú wa ti yàtọ̀. Mo pàdé èèyàn kan, very top military man. Ó ní òun ò tí ì wálé for a long time. Ó ní kí ló dé? Ó ní last time tóun wálé, experience tóun ní is a bad experience. Ó ní so òun ò tẹ̀ wá sÓgbómọ̀ṣọ́ mọ́. Lọ́sí pọ̀ káàkiri nìyẹn. Nǹkan tá a fẹ́ òun ni wípé kí wọ́n máa wá sílé. Nítorí mo máa ń sọ fún àwọn èèyàn yìí pé Ọlọ́run ṣe paṣíá fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Nítorí nǹkan méjì wà pẹ̀lú wa. Number one, we are warriors. That's the thing. Ṣé rí warriorship yẹn tí à ń ṣe, òun ló ń gbé wa káàkiri gbogbo àgbáyé tá a fi ń jókòó. Nítorí warrior kì í jókòó bí kan, ó máa máa wọ́ káàkiri náà ni. Àbí kò ọ̀rọ̀ mi ò yé yín? Òun ló jẹ́ kí àwọn èèyàn wa. Nítorí ṣe rí warrior máa ń fẹ́ conquer, ó máa ń fẹ́ borí. Ṣé nǹkan tí mo sọ yé yín? So wọ́n á jáde láti lọ borí. À ń sọ fún wọn sí pé ẹ ti borí tó, ẹ máa bọ̀ nílé. Nǹkan tẹ́ ti lọ jà fún ẹgbẹ́ ẹran tẹ́ pa ní ẹgbẹ́ wálé. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ìkejì tí Ọlọ́run dẹ̀ fún wa, òun ni pé oníṣòwò ni wá. We are what you call entrepreneurs. So entrepreneurship yẹn náà tún gbé wa jáde. So wọ́n lọ ń ṣòwò káàkiri. Ọlọ́run dẹ̀ bùkún gbogbo wọn níbi tó ti ń ṣòwò. So nǹkan tá à ń sọ ní ìsìn ni pé a fẹ́ kí àwọn warriors tí wọ́n ti lọ káàkiri kí wọ́n máa wálé. Àwọn tí wọ́n ti jọjẹ́ oníṣòwò tó yẹ pé òwò tí wọ́n ń ṣe òun ló gbé wọn káàkiri gbogbo àgbáyé, a fẹ́ kí wọ́n máa wálé. But nǹkan kan wà, tí wọ́n bá wálé, àwa tá wà nílé, a ní láti jẹ̀gbádùn iṣẹ́ tí wọ́n ti lọ ṣe.
Nítorí ilé òun làbọ̀ sí oko. Tí wọ́n bá wá sí ilé, a fẹ́ kí experience tí wọ́n ní, a fẹ́ kó máa jẹ́ good experience. Nǹkan tá a fẹ́ nìyẹn. Àwọn tó máa ń ka social media, àwọn yẹn fẹ́ pa mí lórí social media. Mo sọ fún wọn pé kò sógun l'Ógbómọ̀ṣọ́. Ilé tẹ̀ ń kà lórí social media yẹn, ẹ̀kọ́ ń kà ní. Kò sí wàhálà. Nítorí ẹ̀ẹ̀mẹ́wàá ni family mi, ẹ̀rù bá ń bà wọ́n. Nítorí àwọn family mi ṣì wà lókè òkun. Ìgbẹ́ mo ní kò sógun ní Ògbómọ̀ṣọ́, kò síjà. Ogun ò jẹ́ gbọ́dọ̀ ja Ògbómọ̀ṣọ́. Ogun ò ní jà wá. Ṣé nǹkan tí mo sọ yé yín? So gbogbo nǹkan tó ń gbọ́ lórí social media, mo ní social media nìyẹn. Àwa ń ṣiṣẹ́ lọ, à ń ṣe nǹkan tá à ń ṣe lọ l'Ógbómọ̀ṣọ́, àbí mo parọ́? So àwọn tí wọ́n ń wá, tó máa wá ní December, a fẹ́ kí wọ́n ní what a good experience. A fẹ́ kí wàhálà wà fún wọn rárá. A fẹ́ kí wàhálà wà fún wọn. Nítorí tí wọ́n bá wálé, tí wọ́n bá dùn, wọ́n máa máa wálé. Wọ́n máa wá tẹ̀ ẹ́ December. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wá sílé. Bàbá rìn jọ ṣáà bàbá lọ tó wọ́n síta ọdún sàmúlẹ̀ àkọ́. Ṣé àmọ́ pé àwọn ti wà lókè fún àwọn ti wà ní along West Africa, tí wọ́n bá wá sí ilé wọn, wọ́n á tún ṣe. Gbogbo ilé àlàpà tó ti wó, wọ́n á sọ di ilé kọ̀kẹ́rẹ́, ilé oní block. Tọ́jà sí ilé block ṣe báwa ní àwọn àti yẹn. Wọ́n tá bá ṣe tí wọ́n fi ní wálé. Àwa là ń jìyẹ. Iye owó ṣe ní èèyàn kan, ọ̀rẹ́ mi ó jẹ́ gómìnà òde. Mo pàdé ẹ̀ nílé àdá ọ̀rẹ́ mi. Wọ́n sọ fún pé ẹni tó máa jẹ Ṣọ̀ún lélẹ́yìí o. Ó wá sọ pé pé tí máa jẹ Ṣọ̀ún, mo láti sí Gombe. Mo ní kí ló dé? Ó ní Gombe àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé ó ní ọdún yẹn jẹ́ orúkọ yẹn. Ó ní Kaduna Jos ọkọ̀ káyà aláwọ̀ wà. Ó ní wọ́n kọ́ ní Gombe tó jẹ́ pé ìgbà tó jẹ́ gómìnà mo kò ṣọ̀ mo ní kí ló dé? Ó ní support tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ fún òun, owó tí wọ́n contribute tí kàmí owó ò ní jẹ́. Ìgbà yẹn mi ò kí ẹ̀kọ́ kan mo ní máa wá sí Ògbómọ̀ṣọ́. Mo gbọ́ yẹn, ó ní owó tí wọ́n fi gbé gómìnà wọlé ní ibẹ̀ yẹn. Táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti rí ní ìmọ̀ ní ayé tí wà. So nǹkan tí a fẹ́ òun ní pé à ń lọ káàkiri sí nítorí àwọn kí àwọn èèyàn yẹn kí wọ́n máa wá sílé. Ṣé àwọn tó wá sílé, àwa tá à ń ta rẹsì, wọ́n á ra rẹsì. Àwa tá à ń tata, wọ́n á ra ata. Àwa tá à ń jẹran, wọ́n á ra ẹran. Bí owó ṣe ń wọ ìlú nìyẹn. Nítorí owó tó wà nílùú yìí sí, a kàn ń yí mọ́ra wa lọ́wọ́